Gbogbo ọkùnrin tó bá ti yọ̀dí kò ní lóko. Gbogbo ọkùnrin tó bá ti ṣe ẹ̀yìn gọbọi kò lè lóko. Kò kí wá ṣe, kò í ṣe ìdí nìkan. Fún ní gbogbo ẹ̀yin kan tẹ́ lọ ń join king of squat, tẹ́ ń squat ní ọkùnrin láìsí obìnrin ní ọkùnrin, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe squat lọ́kùnrin tẹ́ lọ ń yọ̀dí, ó máa ma gba tiwájú lọ. Tí ọkùnrin bá ti lè yọ one or two places unnecessarily, iwájú ẹ̀ ló máa máa kéré sí. Tí ọkùnrin bá níkùn jù, iwájú ẹ̀ ni. Tó bá yọ̀dí jù, iwájú ẹ̀ ni. Tó bá yọ àyà, kó sí àyà gọbọi, gbogbo àwọn tó máa ń gbé weight yẹn, ẹ̀yin náà ẹ wo gbogbo àwọn tó ń gbé weight yẹn, kí lẹ rí lábẹ́ wọn púpọ̀? Ìwọ tó bá ti lè sọ pé òun lọ ń gbé weight kíní kan, ó máa máa gba abẹ́ rẹ lọ. Àwọn míì wọ́n ń gbé weight gan láti cover up iwájú bí a kò síwájú. The more tó continue láti máa gbé weight tí àyà rẹ ń ṣe gàgàgà, bẹ́ẹ̀ náà ni tíwájú ṣe máa máa sá lọ. Lẹ́ẹ̀ fi rí àwọn míì tí wọ́n ń gbé weight, wọ́n tún wá lọ máa ń wá like artificial thing, wọ́n fi ń ṣe bí ẹni pé àwọn ní nǹkan ńlá. Irọ́ ni gbogbo ẹ̀. You understand me? So ìyẹn, that is that. Ìwọ tó bá yọ̀dí ní ọkùnrin, mọ̀ pé.